Mò ń wo àwọn èèyàn bíbá ẹ, wọ́n pọ̀ dáadáa, wọ́n ní sẹ̀bíbá lórí. Wọn ò mọ̀ túmọ̀ sẹ̀bíbá orí wọn. Ẹ bá ń kàwé.
Kò sí ẹnìkankan nínú yín.
Kò wá sí ẹnìkan, gbogbo ọkàn tó ń bẹ bí tí ò bá ti gba Jésù.
Àyàfi kí ó débẹ̀.
Àyàfi kẹ́ débẹ̀. Yìí bó lẹ fẹ́ dé gan?
Ó jẹ́ ìṣẹ̀lẹ̀ dandan lólúwa yín.
Ó ní ó ti jẹ́ ìṣẹ̀lẹ̀ dandan láti ọ̀dọ̀ Allah pé kẹ́ débẹ̀.
Lẹ́yìn náà,
Lẹ́yìn tẹ́ ẹ bá ti débẹ̀ tán,
àwọn tí ó bẹ̀rù Allah là.
Á wàá gba àwọn, lẹ́yìn tẹ́ ẹ ti débẹ̀ tán, á wàá gba àwọn tó bẹ̀rù Allah, á gbà wọ́n là lẹ́yìn tẹ́ débẹ̀ tán.
Fi àwọn alábòsí sílẹ̀ sínú iná lórí ìkúnlẹ̀.
Á wàá fi àwọn alábòsí lẹ̀ sínú iná lórí ìkúnlẹ̀.
Ṣùgbọ́n kọ́kọ́ lọ roast.
Ah, wọ́n lọ yẹ̀ wò ni.
Wọ́n lọ yẹ́ná.
Wọ́n lọ yaná, wọ́n lọ yẹná wò. Ẹ fún mi ní Sahih Bukhari volume 1 book 12 hadith number 770. Ibẹ̀ yẹn, torí àyà tí a kà yìí, ó máa ń dá kankan lẹ̀bẹ̀, mi ò ní tí ì lọ ibi tó máa ń dálẹ̀ láàrin àwọn sàbí ànábì.
Naam.
Mo fẹ́ kẹ́nìkan debunk àyà yìí kó nírọ́ ni, kí n wá gbẹ́rù jáde káyà wá wá já.
Ẹrù kàbìtì.
Bẹ̀mí ò ní tí ì lọ bí wàhálà tó máa ń dálẹ̀ láàrin àwọn sàbí ànábì ńgbà tánábì ń bẹ láyé.
Naam.
Àmọ́ wọ́n bi ànábì léèrè nínú hadith, wọ́n gbàtọ́ gbọ́yà, wọ́n bi ànábì léèrè pé ọ̀rọ̀ iná yìí ṣé tòótọ́ ni? Ẹgbọ́n tànábì wí.
There will be hook like the thorn of Shadan in hell.
Ànábì sọ wípé hook kan máa wà bí awádò.
Have you seen the thorn of Shadan?
Ṣé ẹ ti rí tongue of Shadan rí?
People said, Yes.
Àwọn èèyàn sọ wípé àti rí rí.
This hook will entangle people according to their deeds. Sorry.
Pápápá.
According to their deeds.
Ẹ máa fọwọ́ má kẹ̀kẹ́ máa rí.
Some of them will fall. Some of them will fall in hell and stay forever.
Àwọn míì nínú yín á jábọ́ sínú iná, á wà bẹ́ẹ̀ lọ́kànrin tó ṣe.
Others will receive punishment
Àwọn míì nínú yín, wọ́n kàn máa gba ìdájọ́ nínú iná.
and get out of hell.
Wọ́n wá jáde kúrò nínú iná.
Till when Allah intends mercy on whomever he likes among the people of hell.
Títí di ìgbà tí Allah máa ṣíjú àánú wo àwọn tó bá.
He will order the angels to take out of hellfire
Allah wàá pàṣẹ fún àwọn
those who worship none.
Ẹ máa ṣe díẹ̀ díẹ̀ jọ.
Náà.
Allah wàá pàṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀ pé kán lọ mú àwọn tó wà nínú iná jáde.
Àwọn wo wá ni those who worship none but him alone.
Mùsùlùmí òdodo tí ò sí ọlọ́run míì nínú ayé àyàfi Allah.
Tó bá ti jóná, he will order the angels to take out of hell those who worship none but him alone.
Á wá sọ fáwọn áńgẹ́lì pé kán lọ mú mùsùlùmí òdodo jáde.
The angel will take them out
Ẹ wá máa gbọ́, ẹ farabalẹ̀ ka ibi. Àwọn áńgẹ́lì yẹn wọ́n wà lọ máa mú mùsùlùmí jáde nínú iná.
By recognizing them from the trace of prostration.
Pẹ̀lú àmì ìdánimọ̀ sẹ̀bí bá orí yín.
For Allah has forbidden the hellfire to heat away those traces.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní sẹ̀bí bá, mo kí yín kú oríire o.
Náà.
Ẹ̀yin ò ní pẹ́ nínú iná bí ọdún bíi 200 years. Ó ti tó, ẹ̀yin pẹ́ nínú iná.
Wọ́n yọ.
Allah ni wọ́n máa mú yín jáde pẹ̀lú àmì sẹ̀bí bá orí yín.
So they will come out of the fire.
Wọ́n ẹ wá jáde kúrò láti inú iná.
The fire will heat away the whole of human body.
Wọ́n ní iná yóò wá gbogbo ara yín pátá.
But except the mark of prostration.
Àmì sẹ̀bí bá orí yín yẹn nìkan ni ò ní jóná o.
At that time, they will come out of the fire as a mere skeleton.
Because Allah has forbid the fire. Ibẹ̀ yẹn lẹ́dẹ́.
Because Allah has forbid the fire to heat that.
Nítorí wípé Allah ti ṣe léèwọ̀ fún iná Jahannama láti jó àmì sẹ̀bí báyẹn.
At that time, they will come out of fire as a mere skeleton.
Lẹ́yìn ìgbà náà, ẹ wá jáde kúrò nínú iná gẹ́gẹ́ bí egungun gbígbẹ.
The water of life will pour on them.
Wọ́n Allah sẹ̀ wá mú omi ìyè, yóò wá dà sí i lára.
As a result of that, they will grow like the seed growing on the back of flowing water.
Kí lọ lọ sínú iná? Ta ló lè gbanú iná ó fún búrẹ́dì kọjá nínú yín? Stop deceiving yourself.
A bá àwọn kan sọ̀rọ̀.
There is no salvation in Islam.
A bá àwọn kan sọ̀rọ̀.
Only Jesus can save.
Yes.
Ọwọ́ Jésù nìkan ni ìyè wà. Now ẹ jọ, a ní time mọ́, a ní time mọ́. Ìṣẹ́jú mélòó ló kù? Ó kù ìṣẹ́jú 6. Ok, ìṣẹ́jú 6 tán ló kù yẹn. Ẹ jẹ́ sáré lọ Sahih Muslim 2817c.
The apostle of Allah
Mo gbọ́ tí òjíṣẹ́ Allah wípé máa sọ báyìí wípé
saying, none of you will get to the paradise because of your good deeds.
Ẹ tó kà.
None of you will get to paradise because of your good deeds.
Kò sí kankan nínú gbogbo ẹ̀yin wà ń bì tó máa dé ìjọba ọ̀run Allah pẹ̀lú ìwà rere ọwọ́ yín.
Ọba àkírun.
Àwọn èèyàn silent, ọ̀rọ̀ yẹn lè kéèyàn gbọ́rọ̀ iná kó mọ̀ dákẹ́ jẹ́jẹ́, èyàn ó pa lọ́lọ́ ni. Wọ́n kò sẹ́ńtà tó ní pa lọ́lọ́. Iná la fi ń ṣeré yìí, iná ọmọ rárá. Kò sí kankan nù yín tí ò ní ṣe kíni, tí ò ní gbanú náà yẹn kọjá, iṣẹ́ rẹ̀ yín ò lè gbà yín sílẹ̀.
Àbí ẹ rò pé ẹ̀yin máa wọ inú iná?
Ah.
No. Àbí ẹ rò pé ẹ̀yin máa wọ àlùjánà nígbà tí Allah ò tí ì mọ àwọn tí ó jagun sí ojú ọ̀nà ẹ̀sìn rẹ̀?
Ah, Ànábì níṣẹ́ rò pé máa wọ àlùjànnà ni nígbà tí Allah ò tí ì mọ àwọn tí ó wọ àlùjànnà, àwọn tó ń jagun sójú ọ̀nà ẹ̀sìn Allah.
Ànábì ní sẹ́fẹ́ wà lùjẹ́nà ni ẹ lè wà lùjẹ́nà tó rà láàgò tí ìmọ̀ àwọn tí ó wà lùjẹ́nà. Allah gan is not all knowing. Allah is not all knowing, and the God of the whole universe must surely be all knowing. Ọlọ́run kó gba gbogbo ògo. Ẹ dákun, ẹ fún mi. Àwọn èèyàn silent. Ọ̀rọ̀ yẹn lè kéèyàn gbọ́ ọ̀rọ̀ iná kó mọ̀ dákẹ́ jẹ́jẹ́, èèyàn ó pa lọ́lọ́ ni. Wọ́n kò sẹ́ńtọ̀ tó ní pa lọ́lọ́. Iná, iná la fi ń ṣeré yìí, iná ọmọ rárá. Kò sí kankan nù yín tí ò ní ṣe kíni, tí ò ní gbanú náà yẹn kọjá. Iṣẹ́ rẹ̀ yín ò lè gbà yín sílẹ̀.
Àbí ẹ rò pé ẹ̀yin máa wọ inú iná?
Ah.
No, àbí ẹ rò pé ẹ̀yin máa wọ àlùjánà nígbà tí Allah ò tí ì mọ àwọn tí ó jagun sí ojú ọ̀nà ẹ̀sìn rẹ̀?
Ah, ah. Ànábì níṣẹ́ rò pé máa wọ àlùjànnà ni nígbà tí Allah ò tí ì mọ àwọn tí ó wọ àlùjànnà, àwọn tó ń jagun sójú ọ̀nà ẹ̀sìn Allah. Ànábì níṣẹ́ fẹ́ wọ àlùjànnà ni ẹ lè wọ àlùjànnà tó rà láàgò tí ì mọ àwọn tí ó wọ àlùjànnà. Allah gan is not all knowing. Allah is not all knowing, and the God of the whole universe must surely be all knowing. Ọlọ́run kó gba gbogbo ògo. Ẹ dákun, ẹ fún mi ní Bíbélì, ẹ fún mi ní Bíbélì, ẹ jẹ́ máa lọ. Ẹ fún mi Bíbélì, ẹ fún mi Báíbù, mi ò ní time mọ́.
Hebrew chapter 5 verse 9.
Ó yá.
Ó ní bí a sọ di pípé.
Bí a ti sọ yín di pípé.
Ó wá di orísun ìgbàlà ìnípẹ̀kún fún gbogbo àwọn tí ó ń gbọ́ tirẹ̀.
Eléyìí tá a sọ lálẹ́ yìí, ó di orísun ìgbàlà àìnípẹ̀kún fún gbogbo ọkàn tó gbọ́ ti Jésù. Ahán. Ẹ dákun, pápápá pápápá.
Galatians chapter 2 verse 16.
Ẹ dá mi náà.
Tí a mọ̀ pé a kò dá ẹnikẹ́ni láre nípa iṣẹ́ òfin.
A ò Ẹ máa gbọ́ o, a ò dá anybody láre nípa iṣẹ́ òfin.
Bí kò ṣe. Ọba kírun.
Ọba àkírun.
Ọ̀yọ́ sàká.
Ọba àyọ̀sàká.
Kọ́ gbá.
Kọ́ tó lọ chọ́ọ̀chì.
A ò dá ọ láre.
A ò dá ọ láre nípa iṣẹ́ òfin.
Bí kò ṣe nípa ìgbàgbọ́ nínú Jésù Kristi.
Kò ṣe nípa ìgbàgbọ́ nínú Kristi Jésù.
Àní àwa gba Jésù Kristi gbọ́.
Àní kí ẹ̀yin tẹ́ fẹ́ gba Jésù gbọ́.
Kí a bá lè dá wa láre nípa ìgbàgbọ́ Kristi.
Ẹ fún ẹ ó yá, ó yá, ó yá, kí ni time tó kù?
Òtítọ́ ni ọ̀rọ̀ náà.
Ẹ má bínú, mò ń sọ time yẹn torí mi ò fẹ́ ṣe mistake.
Òtítọ́ ni ọ̀rọ̀ náà.
Òtítọ́ ni ọ̀rọ̀ náà.
Ó sì yẹ fún ìtẹ́wọ́gbà pé Kristi wá sí ayé láti gba àwa ẹlẹ́ṣẹ̀ là nínú àwọn ẹni tí èmi jẹ́ pàtàkì.
Òtítọ́ ni ọ̀rọ̀ náà. Pé kí ni?
Òtítọ́ ni ọ̀rọ̀ náà. Ó sì yẹ fún ìtẹ́wọ́gbà pé Kristi wá sí ayé láti gba àwa ẹlẹ́ṣẹ̀ là.
Ẹ bá mú bẹ̀rẹ̀ kọ̀ọ̀kan. Pé kí ni ẹ̀rọ àtúbẹ̀ yẹn
Pé Jésù wá sí ayé láti gba àwa ẹlẹ́ṣẹ̀ là.
Pé Jésù wá sí ayé láti gba ẹ̀yin ẹlẹ́ṣẹ̀ là.
N tó lè fún yín nígbàlà nìyẹn.
Nǹkan yọ̀kan yẹn ni.
Ìgbàgbọ́ nínú Jésù.
Ẹ bá mi kàwé.
Nítorí ọmọ ènìyàn tìkára rẹ̀ kò wá kí a máa ṣe ìránṣẹ́ fún un bí kò ṣe láti máa ṣe ìránṣẹ́ fún ni àti láti fi ẹ̀mí rẹ̀ ṣe ìràpadà ọ̀pọ̀lọpọ̀ ènìyàn.
Nítorí ọmọ ènìyàn tìkára rẹ̀ Hallelujah. Àti láti fi ẹ̀mí rẹ̀ ṣe ìràpadà ọ̀pọ̀lọpọ̀ ènìyàn.
Kò sí ìgbàlà lọ́dọ̀ ẹlòmíràn.
Acts of Apostle.
Ìṣe Àpọ́sítélì orí 4 ẹsẹ̀ 12.
Ó yá.
Kò sí ìgbàlà lọ́dọ̀ ẹlòmíràn.
Kò sí ìgbàlà lọ́dọ̀ ẹnì kankan.
Nítorí kò sí orúkọ mìíràn lábẹ́ ọ̀run.
Kò sí ìgbàlà nínú ẹ̀sìn kankan.
Kò sí ìgbàlà lọ́dọ̀ ẹlòmíràn.
Ìgbàlà lọ́dọ̀ ẹnì
Nítorí kò sí orúkọ kan lábẹ́ ọ̀run tí a fi fúnni nínú ènìyàn nípa èyí tí a fi lè gbà wá là.
Nítorí kò sí orúkọ kankan lábẹ́ ọ̀run. Hallelujah.
Hallelujah.
Nobody can save you except only Jesus Christ.
Àyàfi orúkọ Jésù. Ṣùgbọ́n àwa gbàgbọ́ pé nípa orí ọ̀fẹ́ Olúwa
Àwa gbàgbọ́ pé nípa oore ọ̀fẹ́, Acts of Apostles chapter 15 verse 11.
Nípa orí ọ̀fẹ́ Olúwa wa Jésù, àwa ó là.
Nípa oore ọ̀fẹ́ Olúwa wa Jésù, Àwa yóò là.
Àwa yóò là. Ṣùgbọ́n bí iye àwọn tí ó gbà á, àwọn ni a fi agbára fún
Ẹ̀yin tẹ́ ẹ bá gba Jésù lónìí, ẹ̀yin lọ fi agbára fún láti di ọmọ Ọlọ́run.
láti di ọmọ Ọlọ́run. Àní àwọn tí ó gbàgbọ́ nínú orúkọ rẹ̀.
Àní àwọn tó gbàgbọ́ nínú orúkọ rẹ̀.
Oh yes.
1.5 minutes. Okay?
Òtítọ́ lè ọ̀rọ̀ yẹn.
Yeah, ẹ ṣeun, ó ti tó.
Nam.
Ẹ má bínú ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi. Mo sọ lẹ́ẹ̀kan pé sọ̀rọ̀ sọ̀rọ̀ làwa o.
Bẹ́ẹ̀ni.
Àdẹ̀rù pé nǹkan kan wà tá a sọ tá a gbé jáde. Màá bẹ̀ yín ni bá a ṣe ń sọ, ẹ máa kọ́lẹ̀.
Kó má bàa sí kọ́nu kọ́họ̀.
Òtítọ́ ọbẹ̀ ní kẹ́wá. Ẹ má wo tàwa èèyàn lásán tá à ń sọ̀rọ̀ yìí. Àmọ́ n tó jáde lẹ́nu wa tẹ́ ẹ dẹ́ rí lójú mọ́ọ̀máwòrán yẹn, ẹ kọ́lẹ̀ ń tá a lè lórí láyà tá a lè gbé jáde. Ṣáwa la kọ́, kì í ṣàwa la kọ́. A dẹ̀ dárúkọ gbogbo ibi tí gbogbo ẹ̀ wà pátá.
Bí Islam ṣe rí nìyẹn.
Màá wá bẹ̀ yín, màá rọ̀ yín.
Tó bá wí kẹ́ gbà.
Gbogbo tá a bá sọ ń bì yìí, ẹ dákun, ẹ kọ́lẹ̀ ni. Ìyìn tó wà nínú Islam òun làwa ń fún yín. Ẹ tí ì wá gbọ́ nǹkan kan o. Mò ń padà bọ̀. Five pillar of Islam. Ah! Kábíyèsí rẹ̀ Ọlọ́run. Kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀. Ìbọ̀rìṣà ni. A máa débẹ̀ ní second presentation. Thank you. Bye.